Ọwọ́ mi o.
Ẹ ṣeun wa, ẹ kú ìdìde. Ẹ má bínú o.
Tí n bá dé abúlé báyìí, tí n bá bu eléyìí sára, wọ́n á gbà.
Bẹ́ẹ̀ tí yín rí. Kẹ má wàá bínú sí mi pé ó kéré. Tó bá yín pé mo ti mọ̀ pé ẹ̀ ń bọ̀ ni màá ti bá yín wá nǹkan tó jọjú ju báyìí lọ. Ẹ̀yin náà mọ̀.
Gbogbo ìgbà ni tí n bá ti wá síbí báyìí, eléyìí sì tó bá tún bù sára nílùú báyìí. Àwọn aráàlú á gbà.
Bẹ́ẹ̀ tí yín rí.
Ìyàwó mi pàtàkì wò, wàá pẹ́ lé wàá pẹ́ pẹ́. Àbúrò mi ló máa lù ẹ́ gbó.
Àmín o, àmín, àmín.
O ṣe ìyàwó mi, èṣù oníyàwó àtàbúrò mi lágbára Ọlọ́run. Èmi náà wá pẹ́ fún ẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín. Àmín, àmín. Ẹ ṣeun wa.
O ṣe aya mi, ó dà kò burú jíṣẹ́ mi.
Ẹ wò, ẹ ṣeun. Ẹ wá bá mi fi eléyìí ṣòwò mọ́tò.
Màá gbà. Torí tí n bá gbà, dígbà tí èèyàn ń bínú ni, àmọ́ tìdùnnú tìdùnnú ni màá fi gbà á lọ́wọ́ ìyàwó mi.
Ẹ ṣé.
O ṣeun ìyàwó mi. Wàá pẹ́ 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 lọ́dẹ̀dẹ̀ àbúrò mi.
Àmín, àmín.
Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní yà yín. Ilé wa ló máa dàgbà sí.
Àmín.
O ṣe jíṣẹ́ mi fáwọn ọmọ mi tán bá ti dé o.
Àmín bá mi ẹ̀kọ́. Wọ́n á gbọ́.
Ó dà, ó dàbọ̀.
Ẹ ṣeun wa o. Ẹ kú dìde o.
Olúwa ló ṣeun.
Ẹ pè wá tẹ bá délé o.
Olúwa ló ṣeun o.
Ẹ bá wa káwọn aráalé o. Ó dàbọ̀.
Ojú ò ní tì ẹ́ o. Ọ̀rẹ́ á dayọ̀. Mo ti gbé gbèsè báyìí o. Ṣé ẹ rí ìyàwó tó wà nílé ẹ yìí? Tó ń bí obìnrin fún ẹ yìí, kò lè bí ọkùnrin o. Tó ti yé ẹ, kò lè bí ọkùnrin. Mo ti dá ifá. Ifá tí mo dá ó sì fi yé mi pé ọmọkùnrin obìnrin tó wà nílé ẹ yẹn kò lè bí ọkùnrin o.
Olórí ẹbí, kí ni nǹkan tẹ́ ń sọ yìí?
Yes.
Ṣé nǹkan tẹ́ pè mí wá sọ fún mi bí nìyẹn? A rí àwọn ọmọbìnrin tó yẹ pé wọ́n ṣe gudu méje yàyà mẹ́fà tó yẹ pé àwọn náà ń gbé orúkọ ìdílé wọn ga. Èwo ni ò ń ṣọmọ nú ọmọ àtọkùnrin àtobìnrin? Ọlọ́run ló ń ṣọmọ. Kò dẹ̀ sí ọmọ tí ò lè gborúkọ ìdílé èèyàn ga. Ọkùnrin ń gborúkọ ìdílé ga. A rí àwọn obìnrin láyé ta tiẹ̀ wá ń sìn. Ara àwọn ọmọbìnrin tó yẹ pé àwọn náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ìdílé wọn tó ń gborúkọ ìdílé wọn ga. Èmi dẹ̀ ti pinnu lọ́kàn tèmi o pé èmi àti ìyàwó mi bá ti fẹ́ ṣe tiwa nìyẹn. Tó bá jẹ́ obìnrin náà Ọlọ́run yọ̀ǹda fún wa àti gbà fọlọ́run. Bá ti fẹ́ ṣe tiwa nìyẹn o. Abẹ́ni.
Olórí ẹbí, á da fún yín, àgbà yín akalẹ̀, ẹ ní sọ̀rọ̀ tán.
Mo gbọ́. Àmín àpò. Àmín.
Bọ̀dá mi, kára yín lolórí ẹbí ń bá yín sọ. Kára yín ló ń bá yín sọ. Obìnrin lèmi náà, ilé ọkọ dẹ̀ ni mo wà. Àmọ́ àwọn ọmọkùnrin tẹ́ ẹ bá bí, àwọn náà máa gbé orúkọ ẹbí ga, àwọn náà máa jó orúkọ yín lọ títí láéláé. Ṣé mi bá yín jó orúkọ ìdílé wa mọ́ ni? Àǹfààní ara yín ni. Ọmọbìnrin dà, àmọ́ ọmọkùnrin wọ́n tún máa ń gbògò ìdílé ga ní orúkọ yẹn máa tán lọ ni. Òótọ́ ọ̀rọ̀ lolórí ẹbí bá yín sọ ò, kẹ́yà rẹ dáadáa o, fún àǹfààní ara yín ni o.
Ṣé kò tó yẹ kó máa sọ nìyẹn Abẹ́ni? Lẹ́nu tiẹ̀, ṣé kò tó yẹ kó máa sọ nìyẹn? Ìwọ tó yẹ pé ọmọbìnrin tá à ń sọ rẹ̀ tó jẹ́ ìyàwó mi, kò síjọ́ tó wálé wa tí ò ní fún ẹ ní nǹkan. Tó bá wọnú wardrobe ẹ̀, tó bá gbogbo nǹkan tó bá náwó sínú wardrobe ẹ̀ ló máa ń fún ẹ, á fún ẹ láṣọ, á fún ẹ bàtà. Èyí tó gbé sórí yìí kan mọ̀ òun ló fún ẹ. Èyí tó wà lórí ẹ̀ òun ló fún ẹ. Ó máa ń fi ọ̀bẹ ẹ̀ yóò fi ń jẹ ń ṣu. Ṣé wọ́n tó yẹ kó máa sọ ọ̀rọ̀ báyìí lẹ́nu ẹ̀ Abẹ́ni? Ẹ̀rọ tọ́lọ́run o, olórí ẹbí. Ẹ̀rọ tọ́lọ́run, ẹ̀rọ Abẹ́ni tó sọ̀rọ̀ báyìí.
Bọ̀dá mi, ayé ń ṣe rẹ̀. Ìyàwó yín fún mi ní nǹkan yín ò ní pé ẹ̀yin gangan lẹ jẹ mí lógún, ẹ̀yin lẹ jẹ tèmi, ẹ̀yin lẹ jẹ mí. Ó fún mi ní nǹkan bíbí bíbí, àǹfààní tara yín lèmi sọ. Olórí ẹbí ẹ̀ bá wọn sọ tọrọ, èmi ti sọ kí n máa sọ o.
Bọ̀dé, èmi ti gbé gbèsè tí màá gbé o. Mo ti fẹ́ ìyàwó sílùú fún ẹ. Ìwọ kan wá, kó wá máa ṣàyè ẹ. Ṣé ó ti yé ẹ? Òun mo mọ̀ pé òun ló máa bí ọkùnrin pẹ̀lú gbogbo nǹkan tí ìgbésẹ̀ tí mo gbé, òun ni mo ní kí n sọ fún ẹ. Ṣé ó ti yé ẹ báyìí? Àrírú ẹ o. A sọ pé kò sí tí òun ṣọmọ. Ṣùgbọ́n èyí tó máa bí ọkùnrin tó máa gbórúkọ, tó máa gbógo ilé wa ga. Òun ni mo ti bá ẹ fẹ́ ìyàwó, mo ti sanwó orí ẹ̀. Kò kàn wá, kó wá máa fún lóyún. Bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá, ẹ tún ṣàlàyé fún wọn ni pé ọmọbìnrin tá à ń sọ yìí, èyí tẹ́ ti sanwó orí ẹ̀ sílùú fún wọn, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ pátá nídìílé wọn, ọkùnrin ló ń bí bọ̀dá mi, ọkùnrin ló ń bí jọ. Kódà ọmọbìnrin yìí fúnra rẹ̀ tí bàbá sanwó orí ẹ̀ yìí, ọmọkùnrin làǹtìlanti méjì ló bí kó tó di pọkọ ẹ̀ ṣaláìsí.
Tọkọ ẹ̀ ṣaláìsí.
Ẹ̀hẹ́. So ẹ sọ fún mi, ṣé tí ẹ bá tún máa bímọ fún yín, ẹ ti mọ̀ pọ́kùnrin náà ló máa bí fún yín? Àlọ́mọbìnrin oṣooríire o, àmọ́ ọmọkùnrin òun ló jẹ wá lógún, òun la ṣe ń bá yín sọ kẹ̀dẹ̀ gbóòtọ̀rọ̀.
Olórí ẹbí ṣe gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ ọmọ tọkọ ẹ̀ ti ṣaláìsí ló lẹ tún wá ní kèmí tún wá lọ fẹ́ torí pọ́npọ́kùnrin.
Olórí ẹbí, tẹ́ ẹ bá ti lọ sanwó orí ìyàwó lábúlé, mo yọ̀ǹda ẹ̀ fún yín, ẹ máa lọ ṣàyè ibẹ̀ fúnra yín. Ẹ wo gbogbo wọn tẹ́ ẹ sọ yẹn ò bẹ́ẹ̀ mi o, èmi àti ìyàwó mi ti pinnu, mi ò lè fẹ́ ìyàwó mi mọ́, mi lè fẹ́ ìyàwó mi mọ́ náà nìyẹn. Ẹ jọ, mò ń lọ.
Bọ́dá mi, olórí ẹbí máa ń lọ, bọ́dá mi.
Ọkùnrin yìí ti try fún mi tó. Àbí láti ọdún yìí tí mo bá hand over gbogbo properties yìí fún, ó máa manage ẹ̀ dáadáa náà. He has been a good husband. He has been everything I've ever needed. So what else can I ask for? I have to do this. Kí n fún, tí n bá fún náà, ṣebí nǹkan tó bá ní tèmi náà ni. A dẹ̀ máa máa jọ run ẹ̀ papọ̀. Yes, I just have to give him. I have to give him everything so he can be in charge, so he won't look up to me. Yes, that's it.
Ó jẹ́ gbóúnjẹ lọ́wọ́ mi, tó bá gbóúnjẹ lọ́wọ́ mi, tó bá gbé lọ́wọ́ ajá wa mọ̀. Ó lè rí ìjọba ọ̀run, èmi ni mo sọ bẹ́ẹ̀, ìwọ tó pẹ́ nu géètì ló máa dúró sí. Àfà, ẹ gbóúnjẹ, ẹ gbóúnjẹ yín. Aṣọ ìjọba rẹ̀, ó jẹ́ gbà lọ́wọ́ mi sí. Tó bá gbà máa gbé lọ fún Jáàkì. Gbóúnjẹ, ó gbà, ó tún wà láwọn gbé lọ fún Jáàkì.
Jáde ọ̀rọ̀ jẹ́dé ìfẹ́ bó ti máa ṣe o sáà ní pé ń bọ́ lọ́n sọ̀rọ̀ ni ó sì gbélé ọmọ lọ tiẹ̀.
Èmi Ọlọ́run máa jẹ, èmi ò lè bẹ́ẹ̀ ṣe Muslim, Christian lèmi bí mi ṣe wà yìí. Ó ti yẹ ní sí òde tí tó kàn mi ò lè bẹ́ẹ̀ kírun nítorí kí n sọpọ́tì ẹ̀ mi ò lè rọ. Nígbà tí mo dé síbà tí mo gbé nígbà tí mo gbé jẹ́ dání síbà tí mo ní kó gbà kó gbà kó gbà tó dà tó mo jẹ.
Bẹ́yẹn bá ti ń bẹ lórí irun, ó gbélé ni ó sì máa lọ. Iná lọ wọ ọgbọ̀n náà àní ń bọ́ lọ́n sọ̀rọ̀ lọ́wọ́ èlò ní ń gbóúnjẹ, ó gbé oúnjẹ lẹ̀ ni ó sì máa lọ tiẹ̀, àbí òun máa fò lọ́rùn ni.
Ìwọ kẹ, ìwọ lè rówó ra mọ́tò eléyìí, mọ́tò eléyìí tí wọ́n tọ́ka sí fún wọn ló fẹ́ ra yìí, ó lè rówó rà, ṣé ti yẹ ní sí ọ̀gá àti ẹ̀fẹ́ ta mi, ó lè rà.
Ọ̀rá mọ́tò ó ti jẹ́ gbọ́ àlẹ́ báwo lọmọ ọlọ́run ṣe rọrùn á tún bá lọ láti báyìí bí báyìí ṣe.
Ṣòro orí sọfẹ ní àkọ́kọ́ gbàṣá. Rárá mà. Kọ́ Dáre rèé. Hello Dáre. Báwo ni? What? Kí ló ló ṣe chief? Eh? Hospital. Kí ló ṣẹlẹ̀? Wo tó bá ti débẹ̀ yẹn, hospital èwo nù ẹ̀? Tó bá ti débẹ̀ yẹn, bá mi turn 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 turn, ẹ gbà mí. Mo ń bọ̀, mo ń bọ̀ ìsinsìnyí, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Oh my God. Hey, mo jẹ gbèsè. Hey. Kò sí nǹkan tó ṣe chief lé. Turn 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 wo.
Màá tán, màmá tán.
Jáde. Kí ló ṣẹlẹ̀? Ẹ kí nǹkan tó ṣẹlẹ̀?
Kò sí problem wọn sí, wọ́n ti ń wà òkè.
Kí ni nǹkan tó ló ṣẹlẹ̀ gangan náà? What happened?
Mom, it's a long story, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, chief ti ń response to treatment. Mo wà níbẹ̀ túngbà tí wọ́n ní attack yẹn. Mo dẹ̀ ti rí state tó wà nísìn, so ó dá mi lójú pé wọ́n ti ń response to treatment.
Ẹ gbà mí, ìgbà wo ló di dọ́kítọ̀? Tó fi máa mọ̀ pé wọ́n ti ń respond to treatment.
Nítorí pé mo ti rí wọn ni mo fi wà very sure.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, kan sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan fún mi.
Mummy, ẹ wò, ẹ jókòó.
Ọ̀rọ̀ jókòó ni. Ah, èmi bá mi.
À ń ṣe calculation ni.
Oh, good afternoon, madam.
Ah, Dr. John. Eh, I'm fine.
How are you doing, ma?
How are you too?
I'm cool.
Kí ló wá ń ṣẹlẹ̀ sí?
Calm down. Everything will be alright. Chief is responding to treatment, okay?
No, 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 no. Kí ni nǹkan, báwo ni body wọn ṣe ní sìnsìn?
He's all right. He's all right. Calm down.
Ah, mo ti ń calm down.
You know something?
Mo ń calm down.
Follow me to my office, please. The issue at hand now is that your husband BP went high. And that leads to partial stroke.
Kí la máa ṣe sí báyìí? Can he ever be okay again?
He can be okay. He can be okay. It's just that just left him in the ward, and I wouldn't want anyone to disturb him. So we needed just 24 hours to observe him before we transfer him to a specialist hospital.
So it has gone that bad.
Yes.
Wọ́n máa ní láti lọ sí specialist.
Yeah.
Hey, hey.
I'm okay.
Wọ́n máa wọ okay.
Yes, I'm very sure of that.
Yeah.
He'll be fine.
Wọ́n máa wọ
I'm sure by the time we see the specialist, he should get back on his feet.
Yes. Wọ́n
Máa wà okay lágbára Ọlọ́run.
Wọ́n máa wọ okay.
Afa. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe? Ṣé kò gbọ́dọ̀ afẹ́ láàárọ̀ yìí?
Àárọ̀ ọ̀gọ́ ọ̀yá, àárọ̀ ọ̀gọ́ ọ̀yá, ara sí ikú.
Àwọn olè wà bí? Ẹ kí ló dé tó sọ fún mi yóò jí mi lóru tó ti sọ̀rọ̀? Bí mo mọ̀ pé olè wà. Kó dókítà ṣọ́kù fẹ́ sí mi lọ.
Ilé wa, àmọ̀ wúru yẹ mọ̀ wúru. Alára sí ikú, ẹni tó kó àjọ ń sanwó oṣù wa. Ara rẹ̀ ọ̀yá, lẹ́mi rẹ̀ bá sì fi lè tukù, ìjẹ́ wá tán.
Wọ́n ní gbọ́dọ̀ díẹ̀ mọ́.
Kíni?
Wọ́n fẹ́ sọ pé wọ́n díẹ̀ mọ́lẹ̀. Kí ló tó pariwo kọ́ wàrà lùgbọ́ kọ́ wàrà lùgbọ́?
Ẹ gbádùn, ara yín ọ̀yá, alára síìkù ọ̀yá, ara síìkù tó kó àjọ ọ̀yá. Ìrònú rẹ̀ ní í ṣe mí ká máa bẹ lọ́nkọ́ mọ́ kú.
Ó ọ̀gá. Ọ̀gá. Èmi náà ń gbàdúrà kó dẹ̀ máa wò ó. Èmi náà mi ò sùn lóru, èmi mo ronú ronú ni pé ah, torí mi ò sọ fún ẹbí mi pé Èkó mo ṣọmọdọ̀ ń bẹ. Wo bí mo ṣe sọra, wo bí mo ṣe sọra. Àwọn ṣáà tí wọ́n tún fẹ́ sọ fún ẹni pé wọ́n dúró lóru lóru kó gbàdúrà. Mo bẹ̀ lọ́hùn. Èmi náà kí dúró lóru lóru kí gbàdúrà. Gbogbo náà máa ṣe tó tí kò bá ṣe ọ̀gá bó ṣe wà. Ee, ìkókó bẹ̀ wá ló fọ́ ni.
Ìjọ tí mo ti mọ̀, èmi nìkan ló sọ̀rọ̀ tó mú nẹ́tíwọ̀kì wá. Ọwá sọ̀rọ̀ àdúrà lẹ́nu jáde, ara ọ̀gá ti yá, lọ́wọ́ gbàdúrà.
Ẹ́ ẹ́.
Àdámúdé, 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 àdámúdé.
Ah,
Hey, Mr. Dare.
Bíọ́lá, báwo ni?
Well, okay. Ó tójọ́ mẹ́ta, ojú yín wà fresh.
Ọlá Ọlọ́run la daddy náà ni. Ìjọba mi pé mummy mo ní láti fún ọ ní.
Okay.
Mommy? Mommy?
Báwo ni Dáre?
Ìyá mummy, ìyá mi.
Pẹ̀lẹ́, kú iṣẹ́. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mummy, mo ní kí wọ́n fún yín ní document kẹ́ attend sí ni.
Ó ṣe gan-an ni. Ọlọ́run àtúnlé àtọ̀nà tiẹ̀ náà ṣe.
Ọlọ́run ló Ọlọ́run ló
Ó ṣe. Okay, ṣé mo máa need láti sign àwọn eléyìí ni?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, when I go through it, I will sign and I will find a way of getting it to you. À ń jáde lọ ni.
Ẹ mummy, èmi náà lọ sí hospital ní last week, mo dẹ̀ rí chief, inú mi dùn pẹ̀lú state tí mo bá wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ń wà better, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, láìpẹ́ láìjọ náà á tún fún wọn lálàáfíà tó jù bẹ́ẹ̀ lọ mà.
So I'm sure he'll be okay very soon. Yeah. Ẹ ṣé.
Ẹni kí wọ́n gbé drink mi wá wọn.
Kí ni wọ́n ṣe fún ẹ? O serious. Àwa tá à ń jáde lọ. Wo Bíọ́lá, ìwọ gbé báàgì mi wá kó jẹ́ a jáde. Gbogbo ìgbà ló máa a máa jẹ́ ilé àwa ń lọ tiwa nìyẹn.
Ah, ẹ ṣàlejò mi.
Hello, sir.
Do I end this now? Act like a man and save myself from this shame. Because I have failed, failed and disappointed my family. Mo ti ń ba ẹbí mi lójú jẹ́ báyìí. Ah, àlàyé kí ni mo fẹ́ ṣe? How do I explain to my wife and children that I have lost everything just like that? Ah, èmi olóyè Ọlábọ̀dé orí ọlọ́lá Akọ́ládé has nothing to bequeath to my children. Hey, hey. Ǹjẹ́ kú ò fẹ́ yájẹ̀sìn lọ báyìí?
Olówó orí mi. Ah, kí lẹ tún rò? Kí lè ń ṣe báyìí? Máa dẹ́rù bà mí. Mo ti wá yín kiri gbogbo inú ilé. Mi rí yín. Kí ló tún dé? Kí lẹ̀ ń rò?
Doyin, Doyin, aya rere lọ́dẹ ọkọ, ó ṣe mo dúpẹ́. Àmọ́ ìwọ ni ò tó rò. I have failed. I have failed. Gbọ́nà, kí ni ohun tí mo jẹ kù sílẹ̀ fáwọn ọmọ mi? Kí ni àwọn ọmọ mi àti wọ́n pàápàá tẹ̀ máa wá jogún bá? Ẹ dá mi lóhùn. I have failed.
My darling, you have not failed. Àwọn ọmọ tó yẹ kó kàwé ní Nàìjíríà, ẹ ti rán wọn, wọ́n kàwé. Èyí tó kà nílùú òyìnbó, ẹ ti rán ó kà. And for me, you are everything to me. Báwo lẹ ṣe wá rò pé ẹ fail? Ẹlòmíì ò tiẹ̀ lè rán ọmọ ẹ̀ lọ léèwé. Gbogbo ẹ lẹ ṣe o. You have not failed, my darling. You have not failed.
Síbẹ̀síbẹ̀, ìyá Bísí, bí iná bá kú, á fi eérú bojú. Bọ́gẹ̀dẹ̀ kú, á fi ọmọ ẹ̀ rọ́pò. Nítorí kí ni mo ṣe ń ṣe gbogbo wàhálà tí mo ń ṣe látẹ̀yìnwá? Ṣebí nítorí ọmọ ni àtaya, kí ìyá máa jẹ́ nìkankan lẹ́yìn wa ọ̀la. But look at me, but look at it. The last batch of what I have ò ní ó tó ti lọ yìí. How do I explain this to my children?
That's
Kò yé mi. I really don't know what to do now. Tí bá ní mo mọ ohun tí mo lè ṣe. Ah, mo ń tọ̀ ẹ́.
Ẹ jẹ́ wá sọ fún yín. Kò sí nǹkan kan. Tí Bísí bá dé, I know God will use her láti turn around everything tó ń happen ní company lọ́wọ́lọ́wọ́ báyìí. Everything, God will use her to do it.
So problem tèmi àti gbèyí sí ayé mi ní Bísí tó máa wá kó sáyà kojúmọ́ tó bá dé, instead of moving on with our own life, bó ṣe máa resuscitate mi tí nǹkan máa padà sípò ní Bísí máa máa ṣe ní wàhálà. Ṣé kìí ṣe pé mo tún kó tèmi ràn mọ́ nìyẹn?
My darling, ẹ ti fi owó ṣiṣẹ́, ẹ ti rán lọ sílé ìwé. If she's not doing it for you, she will be doing it for another person. So ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run máa lo ọmọ yìí, ẹ má worry.
It's alright. It's okay. How I wish I have the kind of courage you have.
Margaret.
Ah, Ọ̀gá, ọ̀gá, má ṣe o. Kò burú.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. You still have me. You have your children. We are one big family. Kí owó ètò dé, we were together. Owó bá lọ, nothing will change. So ẹ fọkàn yín balẹ̀. You are everything and I still want you to be my husband and my friend. So ẹ jọ̀ọ́, I want you to have peace of mind. Ẹ pẹ̀lẹ́. Ẹ wá lọ sùn sí ẹ jọ̀ọ́. Ẹ wá lọ sùn.
O ṣeun.
Ẹ wá lọ sùn. Ẹ pẹ̀lẹ́. So it's time to sleep.
O ṣeun, mo dúpẹ́.
Let's go and sleep. Ẹrù yín kí lẹ tún mú níbí bí? Let's pack and go. Let's go. Let's go, my darling. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́. Yeah.
Ọ̀fadà ni mo ní kí yẹn sè báyìí.
Really? Mommy, you're on point. You're always on point. Báwo lẹ ṣe mọ̀ kí nǹkan tó wù mí jẹ ni?
A ní ká fún ẹ ní treat náà ni, at least kó tiẹ̀ ṣe dé.
Mommy, you are the best. Oh, thank you, mommy. Really more reason tí àwọn èèyàn wa tán fi kí n gbin ọ̀fadà nílùú yìí. Ó yẹ kí gbogbo èèyàn kó ní garden lẹ́yìn ilé ẹ̀, ká máa gbin nǹkan, ká máa ṣe. Ẹ wo mommy, pàkà báyìí láyà wa máa já táwọn òyìnbó bá lọ develop interest nínú oúnjẹ yẹn. Wọ́n á máa export ẹni náà. Gbogbo ẹni tó bá dẹ̀ ń gbìn, they are in money. They are going to start making money.
A ti bẹ̀rẹ̀ o. Old people pẹ̀lú àwọn old ideas. Ta ló ní time láti máa gbin ọ̀fadà bí láti máa lóun fẹ́ máa jẹ ọ̀fadà tó máa ń pọ̀ òkúta yẹn? If not that pé torí mummy mọ ọ̀fadà sè. Ah.
Mummy ṣọ́ máa dín ata yẹn tó máa kó gbogbo àwọn ẹ̀mí oríṣiríṣi yẹn sí.
Bọ́n ṣe máa dín gangan nìyẹn.
Ó dẹ̀ máa lẹ́mìí bí tẹ̀.
Ah, lóríṣiríṣi.
Ẹ wò ó, ẹ wò ó. Ṣé ẹ fẹ́ gbọ́ tèmi? Gbogbo ìtẹ́ ń sọ yìí náà dà, a ṣáà máa jẹun dandan ni.
Bẹ́ẹ̀ni.
But ohun tó ń ṣe èmi lọ́wọ́lọ́wọ́ báyìí, òun lọ̀rọ̀ company yẹn. Yes, I want to be sure of àwọn nǹkan tí Bísí máa put in place tá a lè fi recover. Ìyẹn ló ṣe kókó. Ìyẹn ló yẹ kí ẹ jẹ́ ká máa discuss.
Daddy, I understand you very well. I am your daughter and I am also equal to the task. Daddy, permit me to come and also showcase my talents here. I am a business consultant in America and I'm also a first-class graduate in economics. So I'm up to the task. I can do it, and with God's grace, I know I can turn the company round for good.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Inú mi dùn nǹkan tó tiẹ̀ sọ yẹn. Ṣé ti rí báyìí? Kẹ́ wá fọkàn yín balẹ̀ ni. Ẹ́ nǹkan tí mo kàn fẹ́ kí ìwọ náà ṣe. Ó mọ̀ pé your dad has put everything into the company. That's why it has been the way it is up till now. So màá fẹ́ kí ìwọ náà wá fi gbogbo agbára àti knowledge tó ní kó put it into the company as well. Then má gbàgbé o, your father is a God-fearing man. Màá fẹ́ kí ìwọ náà wá mú yẹn as a key into whatever you are doing. Please, it's very important.
And we love you, Daddy.
Yes, we all love you. We love you.
I feel loved. I enjoy you. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Á ṣe é ṣe.
Àmín. Àmín.
Á ṣe é ṣe. Ah, my dear wife, I appreciate you so much.
Yes, I appreciate you too.
O kú àdúró tì mí.
Níbi tẹ́ sọ̀rọ̀ dé, my children, I want to tell you a secret.
Yes, Mommy. Secret? Here we go again. Mommy, ṣé kìí ṣe pé ẹ fẹ́ sọ pé ní treasury bill kan tẹ́ fẹ́ fi support company wa or?
My wife is not like that. Tó bá yẹ pé ó ní nǹkan kan síbi kan látijọ́, á ti fi rescue mi.
Àbí o.
Ẹ jẹ́ ká tẹ́tí gbọ́.
So many years back,
Okay.
a lọ sí ìlú láti lọ ṣe Christmas.
Ojú ò ní tì ẹ́ o. Ọ̀rẹ́ á dayọ̀. Mo ti gbé gbèsè báyìí o. Ṣé ẹ rí ìyàwó tó wà nílé ẹ yìí? Tó ń bí obìnrin fún ẹ yìí, kò lè bí ọkùnrin o. Tó ti yé ẹ, kò lè bí ọkùnrin. Mo ti dá ifá. Ifá tí mo dá ó sì fi yé mi pé ọmọkùnrin obìnrin tó wà nílé ẹ yẹn kò lè bí ọkùnrin o.
Olórí ẹbí, kí ni nǹkan tẹ̀ ń sọ yìí?
Yes.
Ṣé nǹkan tẹ̀ pè mí wá sọ fún mi bí nìyẹn? A rí àwọn ọmọbìnrin tó yẹ pé wọ́n ṣe gudu méje yàyà mẹ́fà tó yẹ pé àwọn náà ń gbé orúkọ ìdílé wọn ga. Èwo ni ò ń ṣọmọ nú ọmọ àtọkùnrin àtobìnrin? Ọlọ́run ló ń ṣọmọ. Kò dẹ̀ sí ọmọ tí ò lè gborúkọ ìdílé èèyàn ga. Ọkùnrin ń gborúkọ ìdílé ga. A rí àwọn obìnrin láyé ta tiẹ̀ wá ń sìn. Ara àwọn ọmọbìnrin tó yẹ pé àwọn náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ìdílé wọn tó ń gborúkọ ìdílé wọn ga. Èmi dẹ̀ ti pinnu lọ́kàn tèmi o pé èmi àti ìyàwó mi bá ti fẹ́ ṣe tiwa nìyẹn. Tó bá jẹ́ obìnrin náà Ọlọ́run yọ̀ǹda fún wa àti gbà fọlọ́run. Bá ti fẹ́ ṣe tiwa nìyẹn o. Abẹ́ni.
Olórí ẹbí, á dá fún yín, àgbà yín akalẹ̀, ẹ ní sọ̀rọ̀ tán. Bọ̀dá mi, kára yín lolórí ẹbí ń bá yín sọ. Kára yín ló ń bá yín sọ. Obìnrin lèmi ní ilé ọkọ dẹ̀ ni mo wà. Àmọ́ àwọn ọmọkùnrin tẹ́ ẹ bá bí, àwọn náà máa gbé orúkọ ẹbí ga, àwọn náà máa jó orúkọ yín lọ títí láéláé. Ṣé mi bá yín jó orúkọ ìdílé wa mọ́ ni?
Àǹfààní ara yín ni. Ọmọbìnrin dà, àmọ́ ọmọkùnrin wọ́n tún máa ń gbògò ìdílé ga ní orúkọ yẹn máa máa tán lọ ni. Òótọ́ ọ̀rọ̀ lórí ẹbí bá yín sọ ò kẹ́yà rẹ dáadáa o, fáǹfààní ara yín ni o.
Ṣé kò tó yẹ kó máa sọ nìyẹn Àbẹ̀ní? Lẹ́nu tiẹ̀, ṣé kò tó yẹ kó máa sọ nìyẹn? Ìwọ tó yẹ pé ọmọbìnrin tá à ń sọ rẹ̀ tó jẹ́ ìyàwó mi, kò síjọ́ tó wálé wa tí ò ní fún ẹ ní nǹkan. Tó bá wọnú wardrobe ẹ̀, tó bá gbogbo nǹkan tó bá náwó sínú wardrobe ẹ̀ ló máa ń fún ẹ, á fún ẹ láṣọ, á fún ẹ bàtà. Èyí tó gbé sórí yìí kan mọ̀ òun ló fún ẹ, èyí tó wà lórí ẹ̀ òun ló fún ẹ. Ó máa ń fi ọ̀bẹ ẹ̀ yóò fi ń jẹ iṣu. Ṣé wọ́n tó yẹ kó máa sọ ọ̀rọ̀ báyìí lẹ́nu ẹ̀ Àbẹ̀ní? Ẹ̀rọ tọ́lọ́run o, olórí ẹbí, ẹ̀rọ tọ́lọ́run, ẹ̀wọ̀ Àbẹ̀ní tó sọ̀rọ̀ báyìí.
Bọ̀dá mi, ayé ń ṣe rẹ̀. Ìyàwó yín fún mi ní nǹkan yín ò ní pé ẹ̀yin gangan lẹ jẹ mí lógún, ẹ̀yin lẹ jẹ tèmi, ẹ̀yin lẹ jẹ mí. Ó fún mi ní nǹkan bébìrì bébìrì, àǹfààní tara yín lèmi sọ. Olórí ẹbí ẹ̀ bá wọn sọ tọrọ, èmi ti sọ kí n máa sọ o.
Bọ̀dé, èmi ti gbé gbèsè tí màá gbé o. Mo ti fẹ́ ìyàwó sílùú fún ẹ. Ìwọ kan wá, kó wá máa ṣàyè ẹ. Ṣó ti yé ẹ? Òun mo mọ̀ pé òun ló máa bí ọkùnrin pẹ̀lú gbogbo nǹkan tí ìgbésẹ̀ tí mo gbé, òun ni mo ní kí n sọ fún ẹ. Ṣó ti yé ẹ báyìí? Àrírú ẹ o. A sọ pé kò sí tí òun ṣọmọ, ṣùgbọ́n èyí tó máa bí ọkùnrin tó máa gbórúkọ, tó máa gbógo ilé wa ga, òun ni mo ti bá ẹ fẹ́ ìyàwó, mo ti sanwó orí ẹ̀, kò kàn wá kó wá máa fún lóyún. Bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá, ẹ tún ṣàlàyé fún wọn ni pé ọmọbìnrin tá à ń sọ yìí, èyí tẹ́ ti sanwó orí ẹ̀ sílùú fún wọn, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ pátá nídìílé wọn, ọkùnrin ló ń bí bọ̀dá mi, ọkùnrin ló ń bí jọ. Kódà ọmọbìnrin yìí fúnra rẹ̀ tí bàbá sanwó orí ẹ̀ yìí, ọmọkùnrin làǹtìlanti méjì ló bí kó tó di pọkọ ẹ̀ ṣaláìsí.
Tọkọ ẹ̀ ṣaláìsí.
Ẹ̀hẹ́. So ẹ sọ fún mi, ṣé tí ẹ bá tún máa bímọ fún yín, ẹ ti mọ̀ pọ́kùnrin náà ló máa bí fún yín? Àlọ́mọbìnrin oṣooríire o, àmọ́ ọmọkùnrin òun ló jẹ wá lógún, òun la ṣe ń bá yín sọ kẹ̀dẹ̀ gbóòtọ̀rọ̀.
Olórí ẹbí ṣe gbọ́dọ̀ búkú lẹ́nu ọyẹ, ọmọ tọkọ ẹ ti ṣaláìsí ló lẹ tí wàá ní kèmí tí wàá lọ fẹ́ torí pọ́npọ́kùnrin. Olórí ẹbí, tẹ́ ẹ bá ti lọ sanwó orí ìyàwó lábúlé, mo yọ̀ǹda ẹ̀ fún yín, ẹ máa lọ ṣàyè ibẹ̀ fúnra yín. Ẹ wo ẹgbọ́n wọn tẹ́ ẹ sọ yẹn ò bẹ́ẹ̀ mi o, èmi àti ìyàwó mi ti pinnu, mi ò lè fẹ́ ìyàwó mi mọ́, mi lè fẹ́ ìyàwó mi mọ́ náà nìyẹn. Ẹ jọ, mò ń lọ.
Bọ́dá mi, olórí ẹbí máa ń lọ, bọ́dá mi.
What? Doyin? So you are aware of all this?
Every single thing. Every single.
Ode, ah no. You are a wife indeed. Ah, ṣé mo dúpẹ́. Thank you so much.
You're welcome.
Ah. Ṣe ríran báyìí.
Ṣé wá rí báyìí o? Ṣé o ti rí reason tó fi gbọ́dọ̀ bá mi dúró tì wọ́n? Because I will use everything to support my husband.
Mommy, I know, we know you have 1,001 reasons to stay with your husband. Sure. And àwa náà ń gbàládùra pé tá bá máa yàn kọ́lọ́n kó fún wa lọ́kọ tó máa dàbí bàbá wa.
Amen.
Lágbára Ọlọ́run, bó ṣe máa rí náà nìyẹn. Tó bá tó àsìkò àti ìgbà tí ẹ̀yin náà máa lọ́kọ, ẹlẹ́dàá mi á pèsè ọkọ gidi fún yín.
Àmín. Àmín, àmín, àmín.
Ẹ wá dàgbàdàgbà, ẹ dògbò, ẹ jù àwa lọ.
Àmín.
Kò wá sí báwa gan ṣe wá fẹ́ pẹ́ láyé tó, ẹ̀yin kọ́ lẹ máa fi wá sáyé lọ.
Àmín o.
Ẹni iwájú ò ní dèrò ẹ̀yìn, tẹ̀yìn gan ò dẹ̀ ní dèrò iwájú.
Àmín. Àmín.
Ṣé wá rí gbogbo ohun tá a dá kalẹ̀ náà? It's for you people.
Okay.
Ẹ̀yin lẹ ní company, ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀. Kọ́ ló ń bá ẹ ṣe, kó bá wa ṣe kárí resuscitate.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you all.
We are happy for you people and we love you.
Mo miss ọ̀gá o. Ọ̀gá bíi bàbá. Ah! Ká ní ọ̀gá kọ̀ tí wọ́n ti gbọ́rọ̀ sí mi lẹ́nu. Kàn ti high cost project yẹn díẹ̀. Wọ́n gbọ́ ni. Wọ́n ti mọ́ jù. Now mímọ́ wọn ti ń kó bá wọn. Ah! Elédùà. Màmá jẹ́ kí ilé-iṣẹ́ wa yìí kó padà sípò padà o. Ah! Ká tiẹ̀ lè padà sí Ọlọ́run fún wa ṣe o.
Ẹ mo ní kí wàá dúpẹ́ lọ́wọ́ yín ni pé ẹ ṣe aṣọ tẹ́ bá mi rà wáyé abẹ́rẹ́ kò fi tì mí gan.
Àǹtí mi ò raṣọ fún yín, bàtà mo ní kàn fún yín.
Ẹ Ṣe rí jíìsì tẹ́ sọ yẹn náà, wáyé pé jíìsì lẹ fẹ́ ra fún mi yẹn náà dá. Àmọ́ èyí tí mo fẹ́ gangan gangan, èyí tó máa wọ̀ láti ṣòkòtò, tó máa wọ̀ dé orí, tó máa ní fìlà, tó máa ní labalábá báyìí bíi aṣọ eégún yẹn dá. Ẹ bá mi ra yẹn náà bọ̀.
For the past 30 years, ẹ̀ dẹ̀ change títí dé sí.
Amen. Amen.
Okay, you need to go now.
Ẹ fẹ́ jẹun?
Mi jẹun, mo fẹ́ mu omi tútù. Ẹni kí mọ́mì fún yín lómi pé kẹ́ ẹ máa lọ, ẹ máa lọ. Thank you, bye, I love you.
Kí n máa lọ. Lọ́wọ́. Ọlọ́wọ́.
Ọlọ́run ló mọ reason láti ṣe fi wà níbí báyìí till date.
Bísí.
Yes, ma'am.
Kí ni nǹkan tó ń ṣe?
I need to prepare.
Prepare for what?
Mommy, are you asking?
Yeah.
I need to start work tomorrow.
Tomorrow. Tomorrow. It's not possible. O ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ kankan lọ́la. Like father, like daughter. You work, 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 work just like your father. No work tomorrow. Monday ló tó máa resume. Tomorrow.
Mommy, we've wasted enough time. We need to start acting now. I need to start work tomorrow.
Oh, no, you are not doing anything again.
Mommy, I have a lot of things to do. Gbogbo kíní yìí, orí mi ló wà. Mi ì lè rest tí mi bá ṣe wọ́n. I am anxious, I am agitated, I am restless. I need to start work.
Okay, you are everything, but I'm taking everything from you. Fine, babe. Oh, ṣiṣẹ́ mọ́ lẹ́yìn.
Mommy, mommy, chill, chill. Chill. Okay, can I have my papers, please?
No, you can't have these papers. Wá lọ sùn.
Mommy, kí lẹ̀ ń ṣe ń sìn?
Ah, mo ń bẹ̀ clear table. Wá lọ sùn. Mommy, má parí sí mi lọ́rùn. Go with your laptop, but not with the papers. Yeah, go with your laptop.
Thank you. Bye.
But you won't have.
Kọ́kọ́kọ́kọ́kọ́.
It's coming. Oh, GM. Good morning.
Morning.
Oh, okay.
Mo okay.
Mo notice pé ẹ stay around but daddy wa introduce me sí other members of staff. Wọ́n làwọn ọ̀rọ̀ yín iṣẹ́.
Bẹ́ẹ̀ ni àwọn daddy náà rán mi iṣẹ́.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Okay. Okay.
And so that ọwọ́ wa lè wẹ̀wọ́ dáadáa, ká lè bond dáadáa, I would really appreciate it if you can call me this.
Really?
Yes, really.
Èmi náà máa wà comfortable tẹ́ bá lè pè mí ní Dáre.
Okay, no problem. Sure, okay. Mo ti go through gbogbo files àti documents tí ẹ ti compile lẹ̀ for me, and I must say you've done a very wonderful job. Very nice.
Really?
Yes, very, very nice.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ah, but Dáre, hey, company yìí, that means I need to raise like 300 million. That's a free company from debt. That's a lot.
Well, ó wà unfortunate pé situation that find ara wa nìyẹn, but Ọlọ́run ṣáà kó wa yọ ṣá.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. And I'm thinking there should be other way out, and I want to hear from you. What are your reasonings or opinion as regards that?
Well, èmi ń rò wípé tá bá lè diversify, ká go into other things that can bring money, àwọn fast things tá lè ṣe tó lè tètè mú wá.
That's a nice one. No, maybe we need to diversify, obviously. Things like what?
Well, the best and cool money in Nigeria now. Real estate. Real estate is a very good option.
You have a point. Èmi náà ti rí lọ sí gbogbo side ẹ̀ pé real estate and pẹ̀lú gbogbo connections daddy mi is going to be a very good one for us. And the fact that real estate ó ń spring up ní Nigeria here and there. I think that's a good one.
Pẹ̀lú permission yín sìn, bóyá kí n lè wá àwọn ọmọ onílẹ̀ tó ní àwọn ilẹ̀ ní àwọn advanced places tá lè sáré tà tó máa tó attractive, tó máa tètè yield owó, kí mo lè máa bẹ̀rẹ̀ sí pé wọ́n àbí.
Good afternoon.
Ah, Takin, good afternoon, sir.
Good afternoon. How are you today?
I'm fine, are you?
Not bad. You're looking beautiful this afternoon.
Yeah. I'm blushing.
Ọ̀rẹ́ mi ńkọ́?
Your friend is very, very, very busy, right? Sir, your friend is very busy with our new MD.
Eh? As a matter of fact, á tó bí 30, 40 minutes.
Oh, màá dúró dè ńgbà yẹn.
Ẹ máa dúró.
Ah, màá dúró dè.
Mr. Akin, mo kàn ga yín síwájú ni.
Yes.
Á tó 2 hours.
2 hours. Nǹkan tí mo fẹ́ rọ́rẹ́ mi fún wa very very important. Màá dúró.
Ó wà very very important.
Kókó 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 lọ̀rọ̀ yóò.
Ẹ ṣáà lójú.
O ṣe, ṣé kí màmá rẹ̀ wojú ẹ̀? O ṣe. O ṣe.
Mr. Akin, ẹ dẹ̀ ṣọ́ọ̀pẹ̀ lè dúró 2 hours.
Ah, mo sọ pé máa dúró.
No, èmi gan kàn predict ni. Wọ́n lè lò tó 3 hours wọ́n ṣe wà yẹn.
Ah, but ṣe bó máa close lénìí.
Ṣé wọ́n máa sun bíbá yìí?
Àgbàdo ní sùn ọ́fíìsì, mo fẹ́ rí tó bá jẹ́ ìgbà tó bá máa close náà ni. Ká jọ wà ń bí àjẹbí ojú tiẹ̀ tí mo wò ṣé kò bá ní mo rí.
Oh, this is so beautiful and brilliant, and honestly, it's a good room. Very nice progress. So, nǹkan tí o kò máa ṣe ń sìn ni pé o máa schedule meeting pẹ̀lú àwọn banks àmọ́ bàtà máa meet up.
Really?
Yes, sir.
So fast. Wow, and then I'm convinced pé pẹ̀lú irú positive energy báyìí, before we know it, company lágbára Ọlọ́run á ti padà sí ipò tó wà tẹ́lẹ̀.
Àmì Ọlọ́run. Kọ́lọ̀ máa yẹ kí gbogbo wàhálà wa já sásán.
Àmín.
And Dari, I must say this. I need to say thank you for standing by my dad. Fún gbogbo ìwà tó wù sí wọn, ó ṣojú ó ṣe yóò ṣe gbogbo ẹ̀ fún wọn. Ọlọ́run á san ẹ́ lẹ́san rere. Thank you so much.
Your dad or our dad?
Oh, okay. That's a nice one.
Chief is more than a boss to me. Wọ́n ti wà pẹ̀lú mi. Kódà ìgbà míì ó máa ń wù mí kó jẹ́ pé àwọn gangan náà bí mi. Láti ìgbà tí mo ti join company, he doesn't treat me like a staff. So I owe him everything I give back to the company.
Okay, if you say so, but we'll still say thank you to you.
I say so, and I say thank you for thanking me.
You're welcome.
Jẹun tí mi.
4-1 jẹ́ nǹkan ayò náà. Ògòrí ẹ̀, ògòrí ẹ̀, ògòrí ẹ̀ pé ká tó kù.
Four gbé. Ẹ
Tó kù ló ti kà. Ó ti pé, ó ti pé.
ẹ ló wà ní.
Sọ ọmọ jáyò ní. Ọ ṣe máa nǹkan ṣe báyìí náà, ó tún máa jí ayò. Ọ ti jí ayò ló fi bẹ̀.
Mo ti jẹ́ lẹ́yìn lẹ́kọ̀ọ́ mú gbàgbé mo wá kó síbẹ̀ mo yìí tí wàá kó kúrò mbẹ̀ sí.
Ẹ̀yin máa fojú salami rẹ̀ nísìn.
6-1 lè 6-1. Ayọ̀ mẹ́ta 6-1.
Kò sí ní tọ́ mọ̀ ṣe. Tí bí gan báyìí ní ṣe mọ̀ ṣe báwọn. Ẹ̀rìn gbélé, ẹ̀rìn ṣáájú rẹ̀.
Ayọ̀ mi lélẹ́yìí.
Ọmọ yìí ó ń bi eléyìí ń gbà mọ́ fẹ́ payò.
6-4 gbé 6-4 gbé.
Àlọ́ òjò ló pọ̀ fọ́ọ̀lù fọ́ ògbé fọ́ olè ní ọ́, olè ní ọ́, olè ní ọ́, olè ní ọ́.
Ah, six. Ah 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 ah.
Nbó ló ti gbé e, nbó ló ti wá pa ń rèé, ń bá àrùn lọ pa ẹ̀rìn lọ dà.
Ìṣe mi kò tó dẹ̀ máa sọ fún mi ó dẹ̀ lọ ó dẹ̀ lọ ó dẹ̀ lọ.
Ǹlẹ́ tún tà mí.
Ah, 6-4 ló gbé 4 6 4
Ọ̀ka sísì ọ̀hún.
4 6. Ó tán ó tán ó tán.
Gbogbo ọ̀.
Kí là ń sọ, kí là ń já sí látàrọ, kí là ń já sí?
Sórí lúlù tí mo lù ọ́, bí ìgbìyànjú gbọ́jọ́ ọkú ni, wọ́n mọ̀ fòkúta síwájú rẹ̀ báyìí ni wọ́n ti ń ta.
Ẹ kò sí wàhálà. Mo ti win, mo ti win. Ẹ kúrò ní kúrò bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ à
Mo ti win.
ọ̀njalè olè ní ọ́, olè bọ́lọ́kà yóò sí.
Mo ti win. Ẹ káàpọ̀ bá sàṣà. Yes, afọ́jọ́ kì í tayò ó sì tó kọ́. Mo ti win ni mo gbígbà lókè ṣé ká tuntun bẹ́ẹ̀ wọ́n lò. Alákòó.
Tó ìdí act gan, máa act gan, máa like acting ẹ̀.
And his name is Akin Lewis.
Ẹ kúlé o. Ẹyin tí mo rí ẹ rí.
Ta ló rí?
Ah.
Bísí, káàbọ̀ jèrè, pẹ̀lẹ́.
Mommy, ẹ kúlẹ̀ wá. Sister mi. Ẹ ǹlẹ́, ẹ dìde. Ẹ ṣe kà.
Ẹbí náà ni.
Èmi ò bí ẹ bí máa bá ẹ jà. Ọkọ ní kẹ́ ẹ dìde ni.
Àgbà náà ló fi ń yan ọmọdé jẹ.
Mommy, daddy dà?
Daddy wà nulẹ̀, àwọn gan ṣẹ̀gbọ́n.
Mo gbọ́ voice ọmọ mi náà.
Hey, Daddy.
Hello, daughter.
Hi, Daddy.
How are you?
How was your day?
Fine. I missed you.
Ah, miss you too, but not much torí mo mọ̀ pé nǹkan tó ṣe.
Ṣé ti jẹun ṣáṣí mọ́mì tọ́jú yín?
Yeah, mo
Ṣé wọ́n ló máa kọ́ mi bí mo ṣe máa tọ́jú ọkọ?
Mọ́mì ẹ̀ wájọ ni wọ́n ni o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Man is a strong man.
Ẹ gbé báàgì mi sílẹ̀ kẹ́ máa lọ. Ẹ gbé wá kẹ́ máa lọ síta, máa rí yín later.
Láti bí ọdún kan, wọn family mi wọn kọ lẹ́tà sí mi tọ́lọ́ mọ̀ pé mo gbádùn bí. Èmi náà dẹ̀ kọ lẹ́tà sí wọn. Mo mọ̀ pé mo gbádùn bí báyìí, kò jẹ́ kán kọ lẹ́tà.
Ìwọ àti kílẹ̀ ń fa pẹ̀lú ọ̀rọ̀ lẹ́tà?
Mo ní kó sọ pé kẹ́ máa lọ síta, pé màá rí yín later. Kì í ṣe nǹkan tí mo sọ lẹ́yìn sọ.
Àǹtí Àpèkẹ́, wọ́n sọ pé kẹ́ máa lọ ìta, àwọn máa rí yín ní later.
Ẹ ṣe daddy, gbogbo wa ń travel.
Ìwọ àtàwọn ẹbí ẹ lè máa ń travel. Ṣé o fẹ́ gbọ́? Máa lọ, máa lọ, máa lọ.
Kí máa lọ.
Máa lọ.
Ẹ kò sí ẹ má bínú. Ẹ káàbọ̀, ẹ wò.
But Daddy, you're really trying. Báwo lẹ ṣe ń cope pẹ̀lú ẹni iná?
She is the entertainer here.
Yeah, she is.
Àti pé ṣùgbọ́n pé ìbátan wà ní bákanbákan. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo tá à ń tolerate really worth it.
So, Ó ti ń di.
Yeah, so báwo lọ́fíìsì generally?
Fine, it was nice. A ṣe nǹkan tá a bá ṣe, I suppose tomorrow is another day.
Dáre wá ń kọ́, ṣó cooperate pẹ̀lú ẹ̀ dáadáa?
Oh, not at all o. Honestly, it's been so nice, so wonderful.
Ìyẹn náà kàn ní kóun sọ ni. Ọmọ tèmi ti mọ̀ látànà kó tó dé ni. Dáre. He's a nice chap.
In fact, that man is so full of ideas and I like him. Ó ṣẹ̀yìn, ó ṣojú daddy, he's doing so well. Kò tẹ̀ ṣe pé àwọn kọ́ làwọn ní company or something like that.
Mo ti mọ̀ tó wàá enjoy it.
He's a good man. Thank you, Daddy.
Ó máa láwọn nǹkan tí máa rán ẹ létí later lálẹ́ about some companies tí àwa pẹ̀lú wọn ṣe link up.
Okay, sir. Okay, ẹ tí mọ́mì bá ti sùn la máa lè ṣe. Ẹ tí mo kàn máa ń disturb.
Wo, gbogbo wa la ti jẹun nulẹ̀, ìwọ ló kù tó máa jẹun. Ó yá, jẹ́ ń lọ fún ẹ lóúnjẹ.
Mọ́mì, ẹ jẹ́ kí n freshen up. Ah ah. Inú ilé yẹn tẹ́ ṣáà máa bọ́ pa tó máa dàbí buffalo lẹ́wà.
Kò dé wá sanra náà.
Ẹ ṣé, I want to maintain this starch. Thank you.
Èmi náà máa jẹ sí mọ́mì.
Jẹ́ kàn jẹ́ ni.
Jẹ́ kọ́ ọmọ mi jẹun jàre. Èmi gan abẹ́ jẹ.
Ẹ má bàá jẹ́. Ó wà lára.
So, ó mean pé kí construction tó bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ sí make owó.
Of course now. Ìgbà mélòó tí àwọn èèyàn bá ti mọ̀ pé the place is for sale, wọ́n á máa fún wa lówó ká tẹ̀ tó build ẹ̀ tán now. All you need to do is just to link up with your onílẹ̀ and let's know what we're going to do about it.
That's very intelligent. You know what? Eh? Kí la máa kọ́kọ́ ṣe báyìí?
Kò sí nǹkan kan ju pé àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ kó bá wọn sọ̀rọ̀ dé.
Màá ní láti rí àwọn ọmọ nílẹ̀ yẹn ká sign every document, àwọn máa sign ká tó bẹ̀rẹ̀ advert.
One other thing, we need a very good graphics designer so that ó máa lè bá wa ṣe flyer, posters and billboards so that we can reach out to people, adverts and the likes. Wọ́n lè mọ̀ nǹkan tá à ń sell.
Okay. Mo tiẹ̀ mọ àwọn èèyàn ní media houses that can do promos for us tó máa wà cheaper through my influence. Okay, so is there another thing you think we can do?
I think we should change the company's logo.
The logo?
Yes, we need something new. You know, when you bring something new out, a lot of people would notice that something has changed on this thing. You understand? Something that can be catchy and captivating to people.
Okay, so do you have any concept or idea?
Dare, you know this company very well. You know the in and out. It's okay. Now. You should be able to do that.
Okay, I'll do that. Wo office things, jẹ́ kí mo drink.
Okay, I'm sorry, reply our mails for you.
This guy is smart.
Ó ti fẹ́ jábọ́.
Ẹ máa wò jábọ́.
Ó ti fẹ́ jábọ́. Ẹ ti steering mú, ẹ ti steering mú, ẹ máa wẹ̀yìn, ẹ máa wẹ̀yìn. Ah, Mr. Dare, Mr. Dare, ah, Mr. Dare, ẹ jọ̀ọ́ bá mi pọ̀ ọkọ mi. Ẹ wo wájú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, ṣáà ti débẹ̀ ni. Ah, yeah, yeah.
Àwọn ilé ìfẹ́ dé báyìí tó kàn dá wa dúró látara.
Sister mi, ṣé Uncle Dáre kọ́ ni mò ń wò yìí?
Kókó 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 lọ̀rọ̀ yóò.
Sister mi, ṣe fẹ́ try láti pè wọ́n?
Kókó lọ̀rọ̀ yóò. Ó ta kókó, ta ló lè bá ní tó? Ìmọ̀lẹ̀ ń dà ọ́ sínú òkùnkùn yọ kò yẹ ní. Ká máa wo gbẹ̀yìn ó di gbẹ̀yìn náà o.
Sister mi, fún yín ring.
Ẹ̀yin tí ò jàre.
Àkílódé ẹ fẹ́ pick ẹ ni?
Ẹ kí ló kún ẹ?
Okay. Ara àwọn secret admirer yín ẹ fẹ́ pick ẹ àbí torí kí n má bàa sọ̀rọ̀?
Ó dá sí nǹkan tí ò kàn ẹ́ jù. Ó rọ̀ ẹ́ lọ́rùn gan-an.
Sister mi, ó tún ti ń ring o. Ó kàn tí Jọkẹ́ náà ṣe kí á jàre.
Lóyún, boy tí mo sọ fún ẹ nìyẹn.
Eh.
Third time tí máa rí nínú gbégbégbé kó ara ẹ kó wájú kiri fún mi jàre.
Lórí ẹlẹ́dẹ̀kẹta tẹ máa wọ̀ báyìí.
Nice actor.
Yeah, that's good.
Adébísí, Adébísí.
Màá mú ilé ìbẹ̀rẹ̀ wọ̀, mo ti sọ fún ẹ.
Ẹ wò, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ kó gbà, ẹ gbà. Ọ gbà lọ́wọ́ mi, ẹ bá mi bẹ̀ wọ́n mi mọ̀ nǹkan tí mo ṣe. Ẹ gbà, ẹ gbà, ẹ̀yin lẹ́ni.
Kí ló dé gan-an? Ah, wọ́n ní mi ò mú. Ikọ̀ mi wà bẹ́ẹ̀ ni. Wọ́n lè máa wí, ẹ máa wílù kiri inú ilé.
Ah, what is it? What is it?
Kí ló ń bẹ nídìí ọ̀rọ̀ yíyọ?
Kí ló lè tó yẹn?
Kò yé mi, ó sọ̀gbọ̀n mi kọ́.
Ó jẹ́ gbẹ́ ẹ̀ ni, àbí kan burúkú lọ. What's wrong with that?
What's going on?
She's been like that since she has been keeping to herself. Mi rẹ̀ mọ nǹkan tó ṣe wọ́n.
Kí ló fà á? What caused it?
Olúwa o, àtọ̀sọ́ta ti jáde náà ti ń ṣe báyìí.
Ìjàdí kí ló wá rò pé ó lè ṣe?
Kí ló lè ṣẹlẹ̀?
Perhaps she was cheated or something.
Jilted?
Ṣé ó lọ́kùnrin kan tó ń tẹ̀lé ni?
No.
Ẹ kí ni kọ́tọ̀kọ́tọ̀ tí wọ́n dẹ̀? Go and check her kó mọ tó ṣe. I mean, nígbà tí kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ọlọ́run gbà mí o. Kí ló wá dé?
Wá ń bí wọ̀. Sit here. Sit down. Mo fẹ́ kó sọ̀tọ̀. Ṣé bó ni wọ́n ti ń bọ̀?
Àti inú ilé mi, Daddy. Àǹtí Bọ́lá, kí ló ṣẹlẹ̀? Mo rí Àǹtí Bísí tó ń bínú jáde lẹ́ẹ̀kan yìí. But kí ló lè ṣẹlẹ̀ náà?
O mọ nǹkan kan tó ń hide fún mi.
Daddy, ṣe wà okay?
Mi wà ó.
So this is the new design T graphics designer sent.
Orí bákan ní pọ̀, kò sẹ́ni lè borí wíjọ́.
So I think the logo gbogbo wa sí wa. So mo feel pé
Afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ òwe kò má dédé fẹ́.
mine. Sorry. So I told her to change the color to see orange.
Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, bẹ́ẹ̀ ni
You did what?
Could change?
tàgbà ọwọ́ kẹrẹ̀gbẹ́ o.
You don't have the right to do that. It's not your call.
Kádàrá ẹni ṣàgbà ẹ̀dá o.
Gary, what is wrong with you? You do not have the permission or the right to do that.
But
But what? But Skinny, you do not have the right to do it.
you told me to go ahead.
I told you to monitor them. I did not give you the power of attorney to become the person that is on those sets. For crying out loud, kí ló ṣe ẹ́? Kí ló dé? Mo rán ẹ níṣẹ́, èmi fúnra mi mi ò tí ì rí, mi ò tí ì approve ẹ̀. Kí ní òǹgùn ò fine, ó ló ní kó change ẹ̀ sí orange.
But everybody tó wà ní ọ́fíìsì tó rí iná sọ pé ó wà okay, ó dẹ̀ fine. We can change the color yẹn.
Oh, wonderful. So everybody in this office has seen this except me? Do I look like a figurehead to you? Very interesting. Mo ti like bó ṣe run company nìyí. Dáre, kò kí n jẹ́ ìtìbà tọmọ kó má ní àlà kankan rárá. For crying out loud, kí ló ṣe ẹ́? Ah.
Okay, kí ni kí n change nípa ẹ̀?
Kí ni kò change àbí pé gbogbo kíní nìkan dànù kan lọ tún mi ṣe? I don't like anything I'm seeing.
You don't.
I don't like it.
Okay.
You can work faster than that now. Kí ló dé tó wà sluggish báyìí? Ah, hey, kí ló ṣe bọ̀bọ̀ yìí? Ṣé daddy ló gbá ẹ láyè tó yìí ni? The guy even reeks of some smell I can't even talk. Stupid guy. Come in. What is it again?
Good news. I said good news.
Oh, because it is good news does not mean you should lose your senses.
Kí ló ń bẹ nídìí ọ̀rọ̀ yìí o?
What about it?
Kò yé mi, ó sọ lọ́gbọ̀n nìkan.
Proposal ta send fún àwọn estate ta fẹ́ manage ní Bourdillon now.
So?
Àwọn company méjì ti write sí wa, so wọ́n ní ká arrange meeting láti sort modalities, then we proceed.
Okay, thank you. You can go. What? It is just an addition, and you know that. Company ti kúrò nínú tough times there. We are back on our feet. Oh, the storm is over. So, eléyìí nǹkan kékeré ni náà nínú nǹkan tó ti ṣẹlẹ̀. So, kí ni nǹkan tó ń package nínú ẹ̀? Dáre, use the door. Now.
Wo, o lè wá máa fi ṣe driver ẹ̀ wọ́n máa gbé ẹ lọ́fíìsì. Lọ ra mọ́tò ẹ o.
Mechanic máa tó ṣe.
Ẹgbẹ́ ní ìgbà tó ṣe tán, kí ló ṣe gan?
I don't mean to.
Ah, ọmọ, time wo ni match Arsenal àti Chelsea yẹn náà? Dáre, ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀?
I see.
Kò sí. Ó mọ̀ pé àtìgbà tá a ti ń bọ̀ ló ti wà moody látàárọ̀. Kí ló wetin happen?
Nothing.
Nothing. Wo, ebi tiẹ̀ ń pa mí, kí ló nínú ilé iná? Ah. Ah. Bọ̀bọ̀ yìí, ó ló ń jẹ́ ńlé o. Ilé gan òtútù. Ọmọ mẹ́rin. Ah, wo, ọ̀ ní pẹ́ bẹ̀rẹ̀. Ah ah. Ọ̀gbẹ́ni, wetin happen? Kí ló ṣe ẹ́ now?
Tí máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ tí ẹ yé mi, irọ́ ni mo pa ọ́. Ọmọ ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ head wá ń sìn.
Okay, ọmọ ẹ̀ tó ní pé ó take over our company. Yes, I know the babe, yeah.
Yes. She's been picking on me.
Okay.
I don't even know. Tí má ṣe báyìí mi ò mọ̀ ṣe, tí má gbégbá mi ò mọ̀ gbé. Even the office proceedings kò involve me mọ́. And I don't even know what I've done wrong. I don't know what I did.
But Jide, if I can remember very well, ó sọ fún mi pé wà tí baby ẹ ti ń ṣe wọléwọ̀de and all that now.
No, not wọléwọ̀de bẹ́ẹ̀. Like, ó máa ń involve me in everything that máa ń ṣe. Ó máa ń applaud me like, oh, nice one.
Yeah. Uh-huh.
But now everything is just like a vacuum.
So now she stopped doing all that now.
Yes.
Ah, ah. So ègbè ni ẹ, so ègbè. Ọmọ ń ṣe bẹ́ẹ̀ sí ẹ, ó ń fún ẹ ní green light, ó ń ṣe báyìí green light, green light, green light.
Òun ṣe bíi pé o mọ nǹkan tó ń sọ. That baby is in love with you.
Kí ló ń sọ? Ó dà pé o mọ irú ẹni tí mo ń sọ. Ọmọ ọ̀gá mà ní. She's very decent and dedicated to her work.
He's very decent and dedicated to her work. See, let me tell you something. Ladies, they don't say yes anymore. They don't say yes anymore. Their actions ló máa sọ fún ẹ pé, ah, I'm in love with this person. That's what is happening to you.
Kí ló ń sọ yìí? Irú ẹ̀ ṣe mi, èmi.
Ṣé ọ̀kọ̀ọ̀kan ló máa fẹ́ ni? Kí ló tó sọ̀rọ̀ báyìí? Okay, you know what? I'll come to your office. Jẹ́ kí n wá evaluate babe tó ń sọ yìí.
Wo wo wo, má corrupt me and please don't insult my boss.
Ọ̀gbẹ́ni, fi corruption sílẹ̀, ó rí mo ṣe dúró ni. This is $1 million husband.
Wo, má corrupt me, just leave me alone.
Which one is corrupt you? Àti sọ fún ẹ ká mú ẹ sírìn ká máa já ẹ sí bó ṣe ń lọ everything. Ọ̀gá gbé gbogbo ìyẹn kúrò. Bọ̀bọ̀, yàwó match, gbàgbé gbogbo.
Mo lọ sọ́nà ẹ̀.
Daddy, ẹ pẹ̀lẹ́. But daddy, ẹ ń gbádùn.
Torí pé ìyàwó mi bá mi.
Ẹ wo ẹ̀yin gan rè mí gan, mo wọ́n ẹ̀ tó bá mi massage ẹ̀.
Oh, serious. Bí nǹkan dẹ̀ ṣe ń rí báyìí, ó dà pé in another 6 months the company should be balanced by now.
By the special grace of God.
Sure.
I have to thank you so much. Thank you. Ah, oh, iṣẹ́ ló ṣe.
You try.
In fact, ó jẹ́ mọ́ mi tí ẹ sọ fún ẹ. Dáre pàápàá pè mí.
Eh.
Ah, ó lóun ò expect pé
Turn around yẹn.
ọmọ mi máa turn the whole thing around so quick.
Can you imagine?
Ó ní gbogbo suggestion tó ń dẹ̀ fún ó mú lò. But ó máa ń wà surprise pé òun náà máa ń tún ní quality ideas. Àná ó praise ẹ̀ gan.
Daddy, Daddy, ẹ gbàgbé ọ̀rọ̀ Dáre tẹ́ sọ yẹn.
Brains méjì ló pàdé yẹn.
Dáre has so changed. Dáre is now a green snake in the green grass. Dáre nísìnyí kò sí nǹkan tá a jọ sọ tó fẹ́ follow mọ́. He does not want to implement anything.
No, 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 I think I am very much interested in this.
Ẹ rọra o.
Yeah.
Sorry, Daddy.
Ẹ rọra o. Ẹ pẹ̀lẹ́.
Sorry, sir. Dáre, yes, the Dáre you used to know is the past tense.
Dáre, kí ló ní Dáre ṣe?
The new Dáre we have now is another ball game entirely.
Kí ló ṣe gan?
Dáre, ó máa ń poke nose ẹ̀ sí nǹkan tí ò bá kàn. That is one. Two, Dáre máa ń represent ara ẹ̀ fáwọn èèyàn bí ẹni pé òun gangan ni brain behind the company. Like without him, the company cannot function well.
No, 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 no.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, daddy, ẹ jẹ́ ká fire ẹ̀. Ká bá dẹ̀ ti fire ẹ̀, nǹkan tó bá jẹ́ outstanding fún, ká pay ẹ̀ kó dẹ̀ máa lọ. Tó bá jẹ́ pé máa dán mi láàmú every time, kò sí point mọ́ gbà yẹn.
That's not the way. Look, listen, my dear. Gbogbo bóun ṣe ń praise ẹ yẹn náà, it takes two to tango. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ fi mọ̀ ṣe kan lẹ́jọ́ gbé company yẹn débi tẹ́ gbé dé yẹn. And kò wá lè jẹ́ sìn léèyàn máa ní kóun máa lọ. And in fact, gbogbo tẹ́ ń sọ ń padà rè yìí, I still find it very, very difficult to believe. Dáre. No, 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 he's never full of himself. In fact, tó bá ń fún yàn advice gan, ó máa ń ṣe ń believe pé àbóhun ò rí sọ, àbóhun ò rí sọ. That's the kind of person. Maybe you still need to take time and study him.
I just wish you can just come to the office for like 2 weeks. Kẹ́kọ̀ọ́ wá observe, kẹ́ dẹ̀ notice àwọn nǹkan tí mo sọ. Daddy is a chameleon. I know what I am saying. I work with him regularly. At least I just look 5 hours daily. That man knows almost all our clients. Ó máa ma poison mind wọn against us.
Tó bá ń poison mind wọn against him, mi ò rò pé ẹ máa.
Mo ti tẹ bẹ́ẹ̀dì sàn sà.
Kí ló tó wá ń jó?
Ẹ́.
Mo, Daddy.
Ṣẹ̀rí issue yìí, a máa discuss it better. Let me go in.
Daddy, please, I think you need to take this woman back to her place. So bí a kẹ́ wá ibì kan tó máa wá gbé. Kí èèyàn gidi wáyọ̀ wà wọ́n nímọ̀ pé torí pẹ̀kọ́ victim wọn.
Ẹ rọra, daddy.
Ẹ mú wọn dání o, mọ́mí, ẹ má fi wọ́n lẹ̀ sọ́dọ̀ tèmi o.
Ẹ rẹ sà.
Ṣẹ̀rí wọ pẹ̀lú ojú ẹlẹ́lẹ́yà tó ń jò yẹn.
Ṣùgbọ́n ojú mi, ojú kòrókòró kí n pa ojú kòrókòró. Ọláhun tó jẹ́ lára mi tí ó yà ọ́, bó ṣe ń pàṣẹ tó ń pàṣẹ tó ń.
Sorry sir. Sorry sir.
Ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn.
Ẹ ti bí sí.
A ní kẹ́ tẹ̀lé wọn. Oh good, Bọ́lá.
Mo fẹ́ ṣàlàyé fún wọn ni. Bọ́lá.
Àlọ́ wọn nìdí nínú ilé.
Ẹ̀yin náà ti gbọ́. Èmi gan sọ bẹ́ẹ̀, mo ní kí ló bá yẹ débẹ̀? Kálọ̀ sílẹ̀ sọ fún mi fẹ́ kẹ́rọ̀ lọ ságége. Kí ló bá yẹ débẹ̀?
Bọ́lá, bó lẹ ṣe ń ṣe báyìí?
Daddy gba wèrè.
Your family wọn ló mọ̀ rí náà.
No, ẹ̀yin lẹ máa mọ̀ bí mo ṣe wà yìí.
Oh, really?
Yes.
I don't think so.
Big sis.
Mm-hmm. Small sis.
Ṣé wàá okay? Ẹ jẹ́ ká fẹ́rìn sílẹ̀ this time around. Let's talk like sister to sister.
Ṣé kìí ṣòwò ṣá?
Ẹ fọ́ ni ẹ máa lọ jàre. Kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti Uncle Dare?
Excuse me.
Sister mi, kí ló ń ṣẹlẹ̀? Lately, the way bẹ́ẹ̀ ṣe act, this is not you.
Hey, Bola, I am stressed up. I am stressed up psychologically, physically, and I might be under strain and I'm on edge. It's normal. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Dare? Why are you asking me stuff like that?
Big sis.
Small sis.
Ẹ ń ṣe bí ẹni tó wà in love.
With who?
With Dare.
Excuse me? Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ tiẹ̀ báyìí náà? Ah ah, please, Dare is my co-worker. A jọ ń ṣiṣẹ́ ní company daddy mi. Ṣó tán?
Okay. Tí ṣẹ́yìn ò rò pé tí daddy bá yọ Uncle Dare kúrò níbi iṣẹ́, ṣé rò pé ó máa affect Uncle Dare ni? Ó máa bánú wọn jẹ́, ó dẹ̀ máa, ó máa tẹ̀ fẹ́ dẹ̀rìn àjò wọn gan rú ni.
Oh, problem ti Dare ni.
Problem ti Dare. Ẹ ṣẹ́yìn rò pé kò ní affect company daddy? Àbí kò ní affect daddy gangan fúnra wọn bó ṣe like Uncle Dare tó?
Bọ́lá, problem ti daddy ni.
Ẹ̀yin gangan fúnra yín ní company, ṣé ẹ ní rí impact Dare? Ṣé ẹ ní rí pé ó máa space ẹ máa wà?
Problem tèmi nìyẹn. Ah ah.
Sister mi, ẹ ń sọ pé problem ti tiyín ni ti daddy ni. Ṣé ẹ mọ̀ pé tí gbogbo ẹ bá dàrú tán, ó máa affect àwa gan nínú ilé? Inú tiwa ò lè dùn.
Ó ti yé mi, problem ti yín nìyẹn. N kálukú kó face problem ẹ̀ kó dẹ̀ solve it. Ó ṣe.
Kí ló ń bẹ nídìí
Problem tiwa tún ni nínú ilé.
Kò yé mi.
Ẹ bọ̀ sister mi, ṣé ó lè tó yẹn ni?
Yeah, we just need to add these figures together, eh?
Okay, sir. Oh, I see. So I sent for you and I was told you were with your friend. Sorry. Sorry, excuse me.
Mo fẹ́ sí lọ kí n tó wá bẹ lọ́fíìsì.
Oh, so you have time to attend to your friend during office hours, but oh, they take time for official matters, abi? No wonder the company is having issues. If this is your own attitude towards work.
But Bisi, why are you like this?
Anyway, I have dropped the document to my secretary. I want you to work on it and I need it back on my table in an hour's time. Okay?
Okay.
Thank you. You don't have an office?
I do.
Okay, so what are you doing here?
Mo kàn sáré wá rí fún something urgent.
Oh my God, Nigerians and their attitude to work.
Sorry.
Ọmọ yìí wà o. She's beautiful.
She's beautiful.
Yes.
Ṣé nǹkan tó rí sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, she's beautiful?
Mo kàn bínú sí ẹ. Bó ìbínú ìfẹ́ ló ń bí yìí. Ọmọ yìí ti yó. Ọlọ́run, ó ti yó fẹ́ seriously. It's written all over her.
Are you okay? Èèyàn ń kanra mọ́ mi, wọ́n embarrass me all the time. Wọ́n sọ fún mi pé ìbínú ìfẹ́ ló ń bí.
Tí n bá sọ fún yín pé ìbínú ìfẹ́ ló ó ṣe bí ń pa àwọn kìnnìún mo rí. Ó dáa, ṣó fẹ́ kí n kọ́ ẹ, kí n kàn fún ẹ ládvice àbí kí n kàn kọ́ ẹ ní nǹkan kékeré kan kó kàn ṣe.
Invite obìnrin wá sí ọ́fíìsì kó kàn wo reaction ọmọdé.
Invite obìnrin wá sí ọ́fíìsì.
Ọlọ́run, invite obìnrin wá sí ọ́fíìsì kó jẹ́ kó jẹ́ ọmọ tó gallant, tó set gan. Ó máa fọ́.
Bó fi mí lẹ̀. You know the best thing I would do?
Ah.
I think I need to tell her that because chief of oh mú mi báyìí now.
Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ youth méjì lélẹ́yìí, èmi sí wọ, ìwọ sí mi, ó fẹ́ kẹjọ sọ̀rọ̀ tó bá lọ sún dàdé ẹ̀gọ́ ló máa pọ̀ jù, ó máa frustrate ẹ̀. Ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé o mọ nǹkan tó yẹ kó o ṣe fọmọdé yìí?
Kí ni?
Ìjọ kan wàá kàn jẹ́ kó kàn wà ní ọ́fíìsì, wàá kàn wọ ní ọ́fíìsì ẹ̀, you just look straight into her, wàá wojú ẹ̀, ẹyin ojú ẹ̀ gangan ló, wàá súnmọ́, wàá gbéjà súnmọ́, wàá kiss ẹ̀, wàá dì í mú. Mo lè bẹ́ẹ̀ tiẹ̀, ó máa dì í mú ẹ, ó máa hàn. Ebi ìfẹ́ ń pa ọmọdé yìí, ó dẹ̀ ń fìyà ìfẹ́ jẹ. Mo já ẹ tán ni. Kí ló tó fẹ́ gbà náà? Ó fojú sọ, ó fara sọ gbèsè wọ́n náà, ó kàn ń gọ̀. Ìwọ sóhun, òun sí wọ.
Akin, jáma lọ, jáma lọ.
Ó fẹ́ kẹ́ máa run things, ọ̀rẹ́ mi.
Sir, èmi náà mọ reason sudden change yẹn o. She hardly makes a decision without my input. But èmi gan mọ reason tó fa sudden change yìí.
I see.
Contribution mi ti di ohun ìgbàgbé báyìí nísìnyí, sir.
Anyway, ohun tí mo lè sọ fún ẹ òun ni wípé kí wọ́n ṣáà máa ṣe ohun tó yẹ kó ṣe lásìkò tó yẹ kó ṣe. Màá dẹ̀ appreciate kí o máa gbọ́ràn sílẹ̀.
Okay, sir.
Dáre, gbogbo explanation yẹn ló yé mi. Ṣùgbọ́n màá fẹ́ kó ní sùúrù púpọ̀ pẹ̀lú Bísí. Yes, ó yẹ kó yé wọ náà wípé change of administration, òun náà máa ní style tiẹ̀ definitely tó máa yàtọ̀ sí tèmi administratively. Wọ́n mo fẹ́ kó máa gbọ́ràn, kó farabalẹ̀. Cooperation ẹ méjèèjì náà ni ó máa jẹ́ kí ẹ lè achieve ńbẹ̀ yẹn. Faradà fún mi. Gbogbo support tó ń fẹ́ mi tẹ́lẹ̀ náà ló máa fún, gbogbo respect tó ní fún mi náà ló máa ní fún, because she is now the CEO. Jọ̀ọ́, ṣùgbọ́n
Okay, sir.
má gbàgbé pé obìnrin ni, that's their nature. But ìwọ ni kò kàn mọ̀ pé èmi ló ń ràn lọ́wọ́. I'm sure if you offer good advice, kò ní choice ju kó gbà á lọ. Ó ṣe, Ọlọ́run á ṣe inú iṣẹ́ tiẹ̀ náà.
Okay, sir.
Gbìyànjú kó ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀. I mean, two good heads are better than one. The chap has been good. Let me call Bisi.
Ẹ káàsán o. How may I help you, please?
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Bọ̀dá Dáre.
Mr. Dare. Wọn ò sí around. But wọ́n máa tó dé náà. You can have your seat, please.
Please, leave this to Dari when he comes back.
Okay, ma. Okay, ma.
And I don't want to see him in my office. Who is this?
Ah, Mr. Dare mà ni wọ́n wá wà.
Ẹgbọ́n wọn ní Mr. Dari lẹ́ ń bèrè.
Bọ̀dá Dayọ̀ ni mo béèrè.
Is it a personal thing or office business?
No, it's personal.
Please tell Dari to see me when he comes back immediately.
Okay, ma. You don't want to see him. Now you should come and see him. Ẹ kú ìjókòó.
Hello, Uncle Akin. Mo wà okay. You can allow him to come now. Yeah, ó rí mi, ó rí mi dáadáa. In fact, mo wo ojú ẹ̀.
Mo wo gbogbo body language ẹ̀. Yeah. All right. Later.
Come in.
I was told you want to see me. Is there anything you want me to do for you?
And that was an hour ago.
When did you start monitoring me or checking my movement?
Where were you, sir?
I went for lunch.
And when you came back, you felt it was necessary for you to attend to your visitors first.
I don't understand.
Dare, I've noticed that your attitude towards work of recent is really bad, and you've forgotten your role and position in this company. A lot of people who are now, the younger ones are looking up to you. What is wrong with you?
But when did I turn to a prisoner tí ò lè ní àlejò ní ibi tó ti ń ṣiṣẹ́ mọ́?
Stop pretending you don't understand what I'm saying. Dare, you don't take your job seriously any longer.
Ṣé oníṣẹ́ kan tẹ́ni kì í ṣe tí mò ń ṣe ni àbí mo lack ní any of my duty?
Bọ́rí bá kan kò sẹ́ni lè borí ríjọ́.
You cannot turn this company into your own personal house. If you want to have a visitor, please take the person to your house.
Afẹ́fẹ́ tó ń fẹ́lẹ́ lóde kò má dédé bá ọwọ́ ọmọdé ò tó pẹpẹ bẹ́ẹ̀ níta gba ọwọ́ kẹrìnbẹ́ o.
You can't turn the company to a brothel.
Kádàrá ẹni ṣàgbẹ́dá o.
Why don't you save yourself from this burning desire?
Abẹ́kádàrá lẹ̀dá ń gbé. Ọlọ́run ló mọ̀ láìní.
Please move back. Stop!
Borí bára kan ní pọ̀, kò sẹ́ni lè borí ríjọ́.
I love you. Has anyone ever told you you're so beautiful?
Bọ̀bọ́lá kò funny now. Wọ́n kí ló máa ń ṣe ẹ́ náà wọ́n kí ẹ̀yẹ máa ń dùn yàn ni.
Sorry, sorry. Big sis, ìgbà tí mo sọ fún yín pé mo fẹ́ study psychology, everybody ló were against our family o. So knowledge tí mo wá ní ni mo fi solve issue tó wà láàárín ẹ̀yin àti Uncle Dare.
Ìgbà tó dẹ̀ tí wá study psychology tó ti solve issue yẹn sìn, so ká lè wá sálọ àbí? I love you, darling.
Love you too.
Ẹ má wàá fìyà jẹ̀gbọ́n mi o.
Thank you.
You're welcome.
Thank you, sis. I love you too.
I love you more.